Àwọn tó wá káwa tó wá. Àwọn tó wáyé káwa tó wáyé. Ibi wọ́n torí wọn bọ̀ a ò lè wí. Ohun wọ́n ṣe torí owó a ò lè sọ. Èso tó ń jẹ ló ń mẹ́yìn àwa kan. Àwọn tó wá káwa tó wá. Àwọn tó wáyé káwa tó wáyé. Orí owó a ò lè sọ. Èso tó ń jẹ ló ń mẹ́yìn àwa kan. Ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ sọ àsọyé. Oríṣiríṣi ẹbí ló ní tiwọn. Àbíta ló wá lè sọ o. Àbíta ló wá lè wí. Ibi bàbá ńlá wọn torí bọ̀ o. Àwọn baba ńlá kan sáré owó. Wọ́n sáré owó kọjá àkúnlẹ̀yàn o. Wọ́n tọwọ́ bọ ìṣúra àrọ́mọdọ́mọ. Wọ́n ti lo ìgbà ìgbà onígbàmọ́ tiwọn. Àrọ́mọdọ́mọ irú wọn wá ń ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lérè o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ. Láláì mọ̀ pé àwọn baba ńlá wọn, wọ́n ti sáré débi tí kò yẹ kán dé. Wọ́n ti kọ́lá tí wọ́n pọ̀ mọ́ tiwọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ. Àwọn tó wá káwa tó wá. Àwọn tó wáyé káwa tó wáyé. Ibi wọ́n torí wọn bọ̀ a ò lè wí. Ohun wọ́n ṣe torí owó a ò lè sọ. Èso tó ń jẹ ló ń mẹ́yìn àwa kan. Àwọn tó wá káwa tó wá. Àwọn tó wáyé káwa tó wáyé. Ibi wọ́n torí wọn bọ̀ a ò lè wí.
Ẹ káàbọ̀.
Ó ẹ kúlẹ̀, ó jàre, ẹ kúlẹ̀. Ẹrù wà lẹ́yìn mọ́tò yẹn. Yọ̀sọ́lá jẹ́ kán bẹ́ẹ̀ kó àwọn ẹrù.
Ẹ bá a ṣí boot.
Gẹ́gẹ́
Ó ti sí sókè.
Gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Kódà ó lò òkè tán.
Àwọn méjèèjì bọ́ ṣe báyìí, wọ́n máa ń ṣe bí ọkọ àti ìyàwó lórí yìí.
Illiterate ni wọn. Wọ́n dẹ̀ pariwo, ó ti sí o, ó ti sí o.
Wo jẹ́ àlọ́ ẹ̀gbọ́n. Mọ́mí, iṣẹ́ gbàgbé mi lórí ọ̀rọ̀
Ọ̀rọ̀ ẹ̀wọ̀n tún
owó tí mo bá yín sọ.
Mọ́mọ́.
ń jàre, my dear.
Ẹ mọ́mì. Mọ́mì, ẹ má gbàgbé láti bá mi bá Uncle Lai sọ̀rọ̀ lórí posting yìí torí kò ní dákú pẹ̀kẹ́ tó sọ fún wọn.
Èwo ni tẹ̀gbọ́n mi lórí posting yẹn?
Ah, mọ́mí, ṣé ti gbàgbé pé Uncle Lai ni main contractor tó máa ń supply most of the materials sí NYSC headquarter? Ó possible kí wọ́n mọ àwọn tó lè bọ́ Mọ́yọ̀sọ́lá ṣe posting ẹ̀ sí apásàlẹ̀ ń bíbáyìí torí kò wà advisable kí wọ́n gbé lọ sí northern side lásìkò tí nǹkan ò fara rọgbọ yìí o.
Òótọ́ ọ̀rọ̀ ló dẹ̀ sọ. Ah, kò tiẹ̀ ní bámu kán gbé ẹ lọ sí ìlú tí ò tí gbogbo nǹkan ò fara rọ́ mẹ́rin. Àìrọ́ èmi kò tiẹ̀ ní gbà, àmì nígbà. Ó mì pé tí mo bá dé ọ́fíìsì lọ́la, máa nílò láti pe bọ̀dá bóyá wọ́n á rí nǹkan ṣe sí.
Thank you, sweet mommy.
Ẹ wo, sọ fún Àdùnní mo ní kó gbé fruit mi fún mi.
Àtàwọn fruits mi kò fẹ́ fi yàn sí náà ni.
Àbí o, it's good for the health.
Yes, I know.
Mr. Johnson. Mr. Johnson.
Mr. Johnson.
Mo gbọ́ yín, madam.
Ẹ mélòó ni mo pè yín?
Ó fẹ́ dàbí ẹ̀mẹ́ta mọ̀.
Mi ní fẹ́ kẹ́ jẹ́ kémi àti yín jà o. Ẹ má lànà. Ọjà tẹ́ kó wá the last time, àwọn ọmọ ń jẹ́ kó yé mi wípé kò pé. Kí ló dé tẹ́ máa yọ ọjà mi sẹ́yìn tèmi dẹ̀ máa fún yín ní complete owó? Ẹ wò, ọjọ́ tí wẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀, màá make sure pé gbogbo owó yín pátápátá ni mi ò san.
Ẹ má bínú, madam. Ṣé lè máa àwọn boys yẹn wọ́n lọ́jà yẹn pé náà sọ fún mi o. Èmi náà dá inspect ẹ o. Bọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé a máa fi dín bò mí ni mà. Ẹ jọ̀ọ́, má bínú sí wa mọ́.
Ó better o, ó better o, mi ì fẹ́ bínú o. Owó tí bí lẹ wá fún yẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà mọ̀ yín dáadáa.
But mo promise yín everything ma work ma.
It's alright. Ẹ máa lọ sọ́dọ̀ accountant. Kẹ́ tó débẹ̀ sí máa pè é. Prepare check.
Ẹ bá mi make sure ẹ bá mi pè wọ́n.
Mo máa pè é, máa lọ jàre.
Well done, boys. Ṣé ti gbá àwọn yòókù wọlé ni?
Àti gbé gbogbo ẹ̀ wọlé, àti pack everything.
Gbogbo ẹ̀ láti offload. Ẹ dẹ̀ sure. But mi fẹ́ ọṣẹ fún business mo. Madam kàn rake fún mi nínú látàárọ̀ ni. Àwọn tó wà nílé ńkọ́?
Àti ka everything. Gbogbo ẹ̀ láti kà ó ti gbogbo ẹ̀ láti kà. Kò sí ọ̀tọ́ nù bẹ́ẹ̀.
Ṣé gbogbo ẹ̀ lẹ́yìn jáde mọ́tò ṣá?
Gbogbo ẹ̀ pátápátá ni.
Ẹ lóde ilé náà sínú ilé, ẹ lóde. Chief accountant, how are you? Ṣé àwọn afọ pé?
Mo wà ókè o, ẹ̀dẹ̀ kó àsìkò yìí.
Ah, àsìkò yìí ni o, káwa ṣáà máa dúpẹ́ pààrọ̀ wọ́n mú lọ sẹ́nu.
Àbí o, Ọlọ́run kò ní febi pa wá. Ṣé ti rí madam? Tọrọ really ń bínú sí yín lórí supply tẹ supply the last time.
Yeah, a ti ríra. A rẹ̀ sì yanjú ẹ̀. Àwọn náà ní kí wọ́n bá yín fún last supply check.
Wọ́n ti pè mí fún check yẹn, bọ̀ yín náà jẹ́ kí ọjà yín máa pé o. Torí kò easy kí wọn customer máa dá ọjà padà. Shortage ló jẹ́ fáwa náà.
Ah, ìyẹn irú ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́.
A kò sí problem. Check yín lélẹ̀. Ẹ má wàá gbàgbé wa o.
Ẹ má worry, èmi náà mẹ́tọ̀. Màá rí yín kí n tó lọ.
Kò sí problem. Ẹ ṣé.
Thank you very much.
All right.
Jàre jàre. Olówó orí Àjọkẹ́. Ẹ ṣáà dágbádùn ṣá.
Kí ló dé tó ní mò ń dágbádùn? Ṣé o gbádùn nulẹ̀ ni?
Nǹkan pè mí kan ṣáà ṣàṣà.
Èyí tí wọ́n ń ṣe nulẹ̀ ṣé kò ń ṣe gbádùn ni?
Wọ́n tiẹ̀ ṣe pè mí.
Abẹ́rẹ́, abẹ́rẹ́. Sorry, excuse me. Ah. Ọmọ yẹn sọlá, báwo ni? Ṣé wàá okay? Sista mi sọ pé ó ti parí. Congratulations. Ibo ló ti máa serve? Ah. Máa jẹ́ kó gbé lọ sí north o. Ó ṣe pàtàkì. Ó better kó sọ fún sista mi kan bẹ́ẹ̀ bá uncle Lai sọ̀rọ̀. Wọ́n ti bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. That's good. Very good. Báwo la máa rójú ẹ̀? Ah, máa wà ní weekend now. Okay. Àwa náà máa retí. All right. So take care. Bá mi kí sista mi. All right.
So ìgbà wo ló sọ pé òun bọ̀?
Wọ́n á try láti wá ní weekend.
Oh, that's nice. Wá tiẹ̀ fi yẹn rójú yọ ọkọ mi. Àwọn ti pè.
Ẹ ríra yín, ẹ bẹ̀rẹ̀ gbogbo èké tẹ́jọ máa ń ṣe papọ̀.
Ẹ filẹ̀ guest talk.
Ìyẹn náà wà right.
No. Jaiye.
Kí ló ṣẹlẹ̀?
Uh-oh. Owó yẹn.
Kí ló pé?
Owó náà.
Mo mọ̀ ẹ́ jù, Àdìjọkẹ́, mo mọ̀ ẹ́ pa. Bó ṣe ti dé tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, tẹ́ni ẹ máa dá gbádùn, ẹ máa mú mọ̀ kóbì kan ló máa fi ọ̀rọ̀ ẹ gúnlẹ̀ sí. Owó yìí náà ni, kí ló dé? You like money, darling.
Yes, I do.
It's alright, máa fún ẹ.
Ah, thank you.
Bọ́ mi ní fún ẹ gbogbo ẹ̀ tán. Mo lè fún ẹ bí 70%.
I'm going to call later.
Máa fún ẹ later.
Oh, thank you, baby.
You're welcome.
Ah, ṣé.
You're welcome, darling. Obìnrin àtowó.
No,
Láyé já mi sí kọlọ́bọ̀. Ojú tí mi ẹsẹ̀ mi wọlé.
Tí ń sọlé ọlá dá
Ìyá ọkọ mi ẹ̀rí mi báyìí. Ìyá ọkọ mi ẹ̀rí mi báyìí, ojú tì mí o, ẹsẹ̀ mi wọlé.
Kí ló ṣe ṣẹlẹ̀? Bọ̀dá mi ṣì pè mí lálẹ́ àná. Wọ́n ní kí n má gbàgbé pé weekend yìí ni 50th birthday wọn. Kí n make sure pé mi ò travel. But wọ́n sound bí ẹni tó sick now.
Kò sí kí láyé ò sí kí bí láti jọ jẹun lálẹ́ àná. Èmi dẹ̀ wọlé lọ ìgbà tó ṣe tó wá bá mi nù lé. Àárọ̀ yìí ni mo jí nínú níláyò mímọ́.
Ẹ rí ṣáàjì àṣẹ sùúrù torí Ọlọ́run yìí ṣe nǹkan kó mọ́ fàyè ọpẹ́ lẹ̀ tó bá dé táwọn ẹgbẹ́ kíláàsì tó bá dàgbà náà mọ́ wa lọ́wọ́ á sì tún máa dáwó káàkiri náà ni a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ọwọ́ wèrè mọ́ wa lọ́wọ́.
Bọ̀dá láyé.
Àǹtí mi, ṣé bí èèyàn ṣe máa ń kú rèé ni?
Ó ṣì yà mí lẹ́nu bíi pé mò ń wo fíìmù ni o.
Láyé
Ẹ kárìíra.
ẹsẹ̀ mi ti wọlé.
Kò tí ì yé mi o, kò yé mi o.
Ìyà jẹ mí.
Tí ń sọ orísun.
Àwọn tọ́pẹ́ kọ́.
Wọ́n mà ti lọ school. Ẹ ṣé gan sà.
Yes.
Ẹ ṣé ẹ̀kọ́ àìfi wá sílẹ̀ o. Ẹ̀yin náà ò ní dẹrù yín lẹ̀ fún yàn o.
Àmín, àmín Jésù.
Ẹ ṣé gan.
Àwọn ẹbí ló rán mi sí yín o. Wọ́n ní kí n sọ fún yín wípé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n filẹ̀ pátápátá àtàwọn ilé ni àti owó ni, gbogbo properties wọn pátápátá, kò sí kankan nínú ẹbí wa tó lẹ́tọ̀ọ́ sí o. Ọlẹ́yin lẹ lẹ́tọ̀ọ́ sí gbogbo ẹ̀. Ó túmọ̀ sí pé ẹbí kankan ò lè wá kó wá claim anything. Wọ́n ní kódà èyí tí wọ́n kọ sínú wíìlì gan pé ó tọ́ sí ẹbí àti yọ̀ǹda ẹ̀ fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ah, ẹ ṣé o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí o. Wọ́n ṣé, wọ́n kò fẹ́ o. Lágbára Ọlọ́run, nǹkan tèmi náà dẹ̀ ń ṣe tí mo fi ń wù wọ́n, Ọlọ́run ní gbà lọ́wọ́ mi o. Ẹ ṣé gan ni. Ẹ wò ó, bàbá ọkọ mi, mo dúpẹ́ gan.
Ẹ wọ́n tún wá ní kí n fi kún fún yín. Wọ́n ní at any time tẹ́ bá rí nǹkan kan tó rí lójú àbí ẹ fẹ́ béèrè nǹkan kan, anybody nínú wa lè pè. Ìbáàjẹ́ mi, ìbáàjẹ́ olórí ẹbí, ìbáàjẹ́ àǹtí mi.
Mo ti mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Báwa ni business ti yín?
Ẹ wò ó, mo ṣáà ti ń manage ara mi bọ̀, kò tí mi tí ì rí hàn mi tí lè mójútó dáadáa gan.
Ọlọ́run á jẹ́ kó ṣeṣe.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé bàbá? Ikú ọkùnrin láì máa dá nǹkan lẹ́gbọ̀n.
Kí ló dé?
Ẹ̀rù ń bà mí nípa posting ẹni. Kọ́lọ́ má jẹ́ kán gbé ẹ lọ síbi tó jìnnà. Àbí báwo?
Ó ti dẹ́rù bà mí. Ìgbà tó tún ní ikọ̀ ọ̀nkú láì mo tún ìwọ ló tún fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ah, Ọlọ́run á ṣàánú fún wa.
Ọlọ́run àdúrà nǹkan táwa fíìmù nìyẹn. Ó mọ̀ pé ó ṣeé ṣe kán má gbé mi lọ síbẹ̀ mọ́.
Èmi ti ń rò pé ṣé o mọ àwọn tó ń ṣe posting, so wàá lè fi yẹn sọ fún mọ́mì, á dẹ̀ tún lè yí sí i.
For now, mi ò mọ̀ ẹ̀ kankan. Àmọ́ mo lè bá àwọn ọ̀rẹ́ mi sọ. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà lọ gbé mi lọ, wo kọ́ ló ń dúró tì mí. Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn síbi north side ni. Ẹ wo ọ̀rọ̀ tèmi mà ti dàbí òròmọdìyẹ tó dàkúkọ. Àṣà ò lè gbé lọ. Kọ́ ló ń ṣàdúró tì mí ni.
Jẹ́ ká fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Èmi mọ̀ pé wọ́n ò ní gbé ẹ lọ sí ibi tó jìnnà.
Àfi ká ṣá máa gbàdúrà, ká ṣá máa gbàdúrà o, torí kò sẹ́ni tó mọ ohun táwọn baba ńlá wa tán là kọjá. Torí kò sẹ́ni tó mọ ibi àwọn baba ńlá wa torí bọ̀.
Ṣé tí ń lọ ni?
Yá, mo ti lọ sọ́fíìsì nìyẹn.
Ẹ má stress ara yín jù tẹ́ bá dé ọ́fíìsì o.
O ṣé ọkọ mi, o ṣé.
Okay.
Ẹ wo, ìwọ náà má dẹ̀ gbàgbé pé mo ní kó bá mi lọ́fíìsì o. Ó ní tó máa bá mi ṣe lórí kọ̀ǹpútà.
But mọ́mì, iṣẹ́ wo lẹ fẹ́ kí n bá yín ṣe tí secretary yóò lè bá yín ṣe?
Gbogbo nǹkan kọ́ ni mo fẹ́ kí sẹ́kítírì mi máa mọ̀ sí nísìn. Since tí ìwọ náà ti mọ̀ nípa kọ̀ǹpútà, wá mójútó. Má pẹ́ o.
Màá bá yín tí bá kó báńkì.
Àǹtí, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan ni o.
Ìyá Tọ́pẹ́, ah, wàhálà yín pọ̀, mo ní kẹ́ ẹ yé dúpẹ́, mo ẹ fẹ́ dúpẹ́ pa ni. Ah.
Ẹ ní kí n má dúpẹ́ sísítà. Tí ò bá ń ṣọpẹ́ lọ́pẹ́ yín ńkọ́? Ẹ̀yin nìkan ṣáà kọ́ ni fámílì ọkọ mi. Ẹ̀yin nìkan kọ́ ni fámílì wa náà. Ẹ tí ò bá ń ṣe ẹ̀yin sìn, báwo làwọn ọmọ yẹn ṣe máa lọ sí school? Ẹ wo ẹ̀ ní dààmú o, ẹ ṣé o.
Ìyá Tọ́pẹ́, Ìyá Tọ́pẹ́, mo ti sọ fún yín pé kẹ́ má máa dúpẹ́ lọ́wọ́ mi. Iṣẹ́ mi ni mò ń ṣe.
Ah, mọ́mi.
Ẹ́ ah, Yọ̀sọ́lá, báwo?
Mọ́mí Tọ́pẹ́. Báwo ni my dear?
Ẹ ra wọn.
Ìjọ mẹ́ta.
Yes, ma. Ẹ mọ́ mi.
O rí i pé mo lálejò lọ́dọ́ dèmi ní ọ́fíìsì, mo ń bọ̀.
Mo sì bẹ́. Ẹ bá mi káwọn tọ́kẹ́ wọn.
Wọ́n á gbọ́, ó ṣèdíà, kó
Yes, ma.
Ẹ jẹ́ ìyọ̀ǹda yín kẹ́ tètè máa lọ, ṣé ẹ ti gbọ́?
take care. Ó dáa, ẹ ṣé mo dúpẹ́ o. Àwọn ọmọ tí yín náà rà láàánú o, ẹ ní dààmú o, ẹ wo ẹ ní rírú tèmi.
Ẹ wò ó, mo ti sọ fún yín o, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, ẹ má jẹ́ kí tí mi dì sí, sọ̀rọ̀ mi sí eyín nìsín, ẹ máa wá, Ọlọ́run ní jó sú wa.
Àmín, àmín.
Ẹ ó dà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ní rírú tèmi o.
Olúwa ṣe. Àmín, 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 àmín.
Ẹ ṣé o.
Ó dáa o, kẹ́ bá mi kí àwọn ọmọ mi ṣe gbọ́.
Wọ́n á gbọ́ mà.
Ẹ gbẹ́sẹ̀ ńlẹ̀ torí òòrùn yìí o. Yọ̀sọ́lá bèbí.
Yes, ma'am.
Kí ló ṣe bébì mi? Ojú ẹ̀ yóò dáa o. Ok, ibi tó lọ ńkọ́?
Ẹ ò mọ́ mi. Bauchi State lọ gbé mi lọ pé kí n lọ ṣe youth service mi o.
Ẹ́ Bauchi? Ah! Ọlọ́run ò jẹ́, ó lọ Bauchi o. Ah! Ọlọ́run má jẹ́ kí n ṣorí burúkú. Lásìkò tí gbogbo ọ̀nà òun yẹn tí ò fara rọ yìí, ni wàá wá lọ sí Bauchi torí pé o fẹ́ sin orílẹ̀-èdè bàbá ẹ̀ kan. Kò jọ rárá rárá. Wo wo wo, kò sí bàtà ní dìfà sáfíìsì ẹ̀ sí next year o. Kó tó dìgbà yẹn màmá tí màá ṣe sí.
Ẹ ò mọ́ mi, mi ò ṣe baby. Actually, ìgbà tó post èmi náà lọ sí Bauchi, kì í ṣe pé mo really like ẹ, but next year tẹ wá sọ yìí, ah, Ọlọ́run tó ṣọ́ mi lọ, ẹlẹ́dàá yín tó tì mí lẹ́yìn tí mo fi graduate náà ló máa tì mí lẹ́yìn tí máa pàdé wá báyìí láyà àti àlàáfíà o.
Wo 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 wo, ọ̀rọ̀ ọmọdé lélẹ́yìí tó ń sọ lẹ́nu yẹn, ibi ìbáyìí ló ti kàwé tí ò sí nǹkan kan. Torí pòfẹ́sà ò wà ní lọ sí yànnìyàn bẹ̀yẹn. Wo tó bá dọdún tó ń bọ̀ wá lọ.
Mọ́ mi, next year.
Yes, daughter. Ṣé kàn get snacks?
Mọ́mi.
Èmi kàn ní pẹ́ round up.
Mọ́mi.
Ọ̀dọ̀ Bísọ́lá ti lọ, aláàánú wá lọ. Aláàánú wá lọ. Adáwọ̀ àti ìṣòro lórí ìdílé lẹ́yìn.
Ìyá dáadáa nìyá yẹn, gbogbo tá a bá fẹ́ báyìí, ká tó béèrè báyìí wọ́n ti fún wa.
Madam, madam da.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò máa ṣàánú mi, ìyá dáadáa mà níyà yìí o.
Ìyá dáadáa ni madam.
Ìyá tó ń ṣìkẹ́ wa, tó ń tọ́jú wa.
Má sunkún mọ́. Ibi tá a lè sin Madam Bísí Lọ́ládé nìyẹn. That's it. Let us pray. May our soul rest in perfect peace.
Amen.
Bàbá, ẹ gbà mí, ta ni mo ṣe? Ta ni mo ṣe tó lè máa fi kú lé mi kiri? Kí ni mo ṣe tí wọ́n fẹ́ kí n jèrè àwọn ọmọ mi? Ẹ ṣàánú mi, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ìyá wa, aláàpẹrẹ lẹ́là àlá tó jáyé tó jọ̀run ni. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe lálàá ìgẹ́lẹ́ ìṣẹ̀lẹ̀ ojú ayé lElédùmarè fi hàn yín. Ifá tá a dá yìí, òtúrùpọ̀n tẹ̀tẹ̀ náà jẹ́rìí sí i. Ó ní ẹṣin ó bímọ méjì, ó èlé ó èlé, èèyàn bímọ méjì, àhọ̀rọ̀ àhọ̀rọ̀, adìrẹ òkòkò bímọ ká àfisàn lórí, adífáfún kánjú ọ̀la ọkọ̀ kánjú owó, ẹbọ ni wọ́n ní kọ́yà wá ṣe, ọmọ kánjú ọ̀la ọ̀jẹ̀ fọ́, ọmọ kánjú ọ̀la ọmọ wárí mú. Àwọn baba ńlá yín wọ́n ti sá eré lórí ọ̀rọ̀ owó látijọ́ tó ti pẹ́.
Fàṣásí, jálàyé ọ̀rọ̀ mi ó yí ọ dáadáa. Sórí ó ti sú èmi o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló dàbí ọ̀lẹ yìí. Tá à ń ṣiṣẹ́ bí erin, tá à ń jẹ̀jẹ̀ ìlérí. Kò sígbà tèmi ò ní wọ́gbọ́n dá sọ́rọ̀ tèmi o. Toró ti sú mi pátápátá.
Fọlábí, só ti fulẹ̀. Sórí òkun kì í wó ruru káwa ruru. Ó ti di dandan kí gbogbo ẹni tó bá máa lọ́lá láyé ó lọ́lá. Torí tiwa náà bá ń bẹ nínú ẹni tí ó lọ́lá láyé, orí wa ò gbé wa débi tọ́lá wa bá wà. Yín fọkàn rẹ balẹ̀, ṣe sùúrù. Tó o bá lọ fi ìkánjú lọ́jà, àbọ̀ wo ló fẹ́ mú délé lálẹ́?
Fàṣásí, ọ̀rọ̀ rẹ yé mi. Ṣé nǹkan tó ń sọ nísìnyí ni wípé ìwọ náà gbàgbọ́ nínú àwọn tó ní ayé lọ́jà ọ̀run nílé? Ó dà bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ páyé lọ́jà lóòótọ́, tó jẹ́ pé wáyé ìwà nájà ni, dandan ni kémi nájà kí n ṣòwò kí n jèrè, kí n rérè fílẹ̀ fọmọ, kí n tún rérè mú délé. Tí o ti gbọ́?
Èmi náà ń belé dùwà, gbogbo wa là ń bẹ lọ́n pé ká sówò ká jèrè. Ṣùgbọ́n Fọlábí, ara ń fún mi sí ọ o. Sí kìí ṣe pé o ti fẹ́ fi wàdùwàdù rẹ dà lórí kọ báyìí? O ti fẹ́ lọ fi ìkánjú wá owó, o ti fẹ́ lọ fi ìkánjú wá tí ò yẹ kó o fi ìkánjú wá.
Ṣe sùúrù. A ní tí mò ń sọ fún ọ yìí, ní tèmi ó ṣe lèmi ó ṣe. Ṣé o ti gbọ́? Nítorí wípé ilé ayé tèmi wá lọ́wọ́ yìí o, mo gbọ́dọ̀ fọlá bora bí aṣọ, kí n fi búrúdì ló gbà ní. N tó bá sì gbà báyìí, òun ni màá fún un.
Fọlábí, o ti wá gbàgbé pé ẹni tó bá fi ìkánjú lábẹ́ tó gbóná kò ní gbádùn rẹ.
Nígbà bá débi ọbẹ̀, àmọ́ bá ṣe la.
Afọlábí.
Ó bàbá.
Afọlábí.
Ó bàbá, mò ń jẹ́ yín.
Afọlábí. Ìgbésẹ̀ kejì nínú òṣòlẹ̀ tó ní ń bọ́ ọ ṣe òun rèé o. Ọ̀gbọ́n bí ìrẹ́ntẹ́ tútù níní adíá fún ọba, ìrẹ́ntẹ́ tútù níní adíá fún ajé, àwọn méjì wọ́n tọ̀run wálé ayé, ẹ̀bùn wọn ni mo sì gbẹbọ ń bẹ̀rẹ̀ rúbọ.
Mò ń gbọ́ yín, bàbá.
Ǹjẹ́ ajé ló ní sọ̀ fìsọ̀ sílé awo, ajé ló ní sọ̀ fìsọ̀ sílé ọba. Ajé tí wàá fi ìsọ̀ sílé rẹ báyìí, àtìrandíran rẹ, àtọmọ, àtẹbí, àtàrà, O ti wá fìsọ̀ sílé rẹ báyìí o. Àṣejẹ tí mo wá ṣe fún ọ yìí, ọ wà máa mú jẹ lọ́kọ̀ọ̀kan. Iṣẹ́ dídí ṣe. Torí olóye lòye yìí, ohun abáṣe níyé ni ọmọ láfi ọ̀rọ̀ lọ. Agbọ́n ilé ọ̀fẹ́ ro wọn fi náà pípọ̀ oyin ọ̀fẹ́ ràn àdìtùfù. Òkè tọ́jà lé ẹ̀yìn ló fi rí ara ẹ̀ kú. Ó jẹ́ fún òsàlọ̀ ọ̀sẹ̀rẹ̀ ńgbò bàtí ntọ̀run wà lé ayé lòun ó joyè ọba táyé ṣe. Àìjọba táyé láì lárẹ̀ mọ́, òsà lòun lárẹ̀ mọ́. Wọ́n lórúkọ àrẹ̀ mọ́ ẹ tí jẹ́ ó ní òṣì. Àwọn ọmọ aráyé làwọn ò ní lè sòsì ń ta òṣòjì ń jẹ́ tiẹ̀ mú báyìí.
Àṣẹ bàbá.
Òfò kò yá lè rẹ mọ́ báyìí o.
Àṣẹ bàbá.
Ṣàṣẹ bẹ́ẹ̀ àrò tí ń rọ̀ mọ́.
Àṣẹ bàbá.
Ajé lónìí o, ọ̀dọ̀ ọ̀pẹ ló wà o, ẹ káàrọ̀ ọ̀dọ̀ ọ̀pẹ. Ire gbogbo lónìí o, ọ̀dọ̀ ọ̀pẹ ló wà o, ẹ káàrọ̀ ọ̀dọ̀. Afọlábí. Ó rí èyí tá a ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbayé rówó nù, èyí tó wá ṣe ní ìsìn gbayé pẹ́ ni. Sórí àwọn ẹyin yìí, ọ máa jẹ lọ́kọ̀ọ̀kan, iye tó bá jẹ ń bẹ̀ láàfin mọye ọdún tó lò láyé àtàwọn ọ̀ràn rẹ kò yí ọ. Ọ wàá bẹ̀rẹ̀ sí máa jẹ lọ́kọ̀ọ̀kan báyìí, iye tó bá ti wá jẹ ń bẹ̀, iye ìgbà iye ọdún tó lò láyé nu àtàwọn ọ̀ràn rẹ. Omi gbóná ìpẹ́ lẹ́nu o, mọ́sàfara o, ò wọ́ bí.
Pé kí wọ́n jẹ́ lọ báyìí bàbá.
Jíjẹ ni, jíjẹ ni. Owó yìí náà ni o. Afọlábí, wọ́n á di mélòó tó ti jẹ báyìí?
Ó bàbá. Ogún bàbá, ogún.
Ogún. Ọjọ́ máa ń lọ, ó sì kù nǹkan bíi ìṣẹ́jú 15 báyìí o, nínú wákàtí kan tó lò. Mọ́sàfara o, jára mọ́. Kíákíá, ọ̀kárí.
Ogún bàbá.
Ọ̀kárí, ìyẹ̀jú lọkùnrin gbà. Ọ̀kárí. Afọlábí, ọ̀kárí, òkúṣẹ́ ọkùnrin. Mélòó ló dì tí o ti jẹ báyìí?
Ó ti di 49, 49.
49. Mọ̀ ṣe o, ọ̀dà ìyẹn náà dá. Ó dájú pé òun lè jẹ́ ju ẹyọ kan yìí lọ mọ́ o, torí àsìkò tí ó yẹ kó o ti jẹ́ o ti pé báyìí. Ọ̀bọ tó bá ti wá jẹ ẹyọ kan yìí tán, ó dájú pé láyé àwọn gbogbo ọ̀ràn rẹ pátápátá 50 ọdún lẹ́ẹ̀ máa lò láyé. Ṣùgbọ́n náà 50 ọdún tẹ́ lóhun, ẹ lówó náà tí ò ní ní màmá, ẹ lò láti ò ní màmá àtìrandíran rẹ 50 péré lẹ́ẹ̀ máa lò láyé. Ọ̀gbọ́, ṣùgbọ́n nú 50 náà torí o ti ṣe gbáyé rówó, ṣùgbọ́n gbáyé pẹ́ ló rí ṣe yìí o. Ọ̀gbọ́ bí, torí pé ẹyin tó jẹ yìí 50 ló jẹ yìí, 50 náà ló lò láyé, náà lẹ́sìn máa lò àtìrandíran rẹ. Ṣùgbọ́n owó tí ẹ máa ní inú 50 ọdún kò ní ṣe é kó owó náà pọ̀ débi pé kò sẹ́ni tí ó fẹ́ lówó tó ọ àtìrán yín. Ọ̀gbọ́ bí, kò jù bá ń lọ. Owó lẹ́ẹ̀ni o, ọ̀dọ̀ ọ̀pẹ ló wà o, ẹ kárọ̀ ọ̀dọ̀ ọ̀pẹ. Ajé lẹ́ẹ̀ni o, ọ̀dọ̀ ọ̀pẹ ló wà o, ẹ kárọ̀ ọ̀dọ̀ ọ̀pẹ. Kárì ọkùnrin. Ajé ògúngún ní sòǹsọ̀ ọ̀bùn pẹ̀lẹ́ o, kárì Àfọlábí.
Ẹ wá rí ọ̀rọ̀ owó yìí, orí bí wọ́n ṣe ń fẹ́ o. Kẹ́yìn ọmọ wọn tí wọ́n bá bí ọmọ bá ṣe rágó, kẹ́ ẹ mọ́ bá ṣe jìyà, kẹ́ ẹ mọ́ lè bá àfàjẹ́wẹ̀. Ṣùgbọ́n ẹ ti lájí ọ̀hún ní ọjọ́ orí kan lẹ́ẹ̀kan máa kú fà ó, ẹ máa lò dé ọ̀run. Bẹ́ẹ̀ ni, àbí nínú ọmọ bàbá rẹ tó ṣáájú tiẹ̀ kò tí ì ṣe ètò kú.
Ah, ẹ wo, mẹ́rin péré ni wá lọ́wọ́ bàbá mi, èmi nìkan lóbìnrin. Bọ̀dá Ayọ̀ láti kú.
Lẹ́nu oṣù bíi 4 sí 5 iná ni bọ̀dá Láyé kàn déédéé fòṣánlẹ̀ ni wọ́n kú. Àwa méjì péré ló kù.
Má jẹ́ ń tọ́ ìwọ ni kú ọ̀nkàn báyìí.
Ah! Bàbá, ẹ gbà mí. Ah! Ẹ má jẹ́ kí ègún burúkú yìí ó ṣẹ mọ́ mi lára. Ẹ ṣàánú mi, kí là lè ṣe? Mi ì gbọ́dọ̀ kú báyìí.
Tó ọgbọ́n ifá òjò ló lóhùn ńlọ́bọ̀ ọsọ yìí o, tí ò fi kú tí ò fi rùn làwa lọ́yẹ̀ o. Agbanitán abánisè tó ṣòro lójú ẹni, òdòdó tí dorí ìlámìrì kan bá àṣẹ fọ́ àtúbàjáyé mọ̀jáyà ló lo ọ̀pẹ́ igi ràdà. Nfa alákọ̀ọ́lé ògbégun ètùtù lẹ́sẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ bàbá rẹ tó kù, ẹ ṣe ètùtù ni o, ẹ ṣe ètùtù gbáyé pẹ́. Tẹ́ ẹ bá ti ṣètùtù gbáyé pẹ́ ìtàn, ń wàá ṣe ẹ̀rọ fún yín tí ọ̀rọ̀ májèlé ajé tí ń bẹ lára yín o. Tẹ́ ẹ bá ti ṣe, tẹ́ ẹ sì jẹ ẹ̀rọ májèlé ajé yìí, ẹ kú mọ́, ẹ gbó tó jẹ́ pé wọ́n fẹ́ lè máa sa yín, ṣùgbọ́n ẹ̀ ní lówó mọ́ o. Ẹ rà á gó, ẹ rà á sà, ẹ máa fọ́ sórí báyìí ní kẹ́ ẹ tó lè jẹun.
Àwọn baba ńlá kan sáré owó. Wọ́n sáré owó kọjá kúnlẹ̀ yan o. Wọ́n tọwọ́ bọ ìṣúra àrọ́mọdọ́mọ. Wọ́n ti lo ìgbà onígbà mọ́ tiwọn. Àrọ́mọdọ́mọ irú wọn wá ń ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kó máa lérè o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ. Láláì mọ̀ pé àwọn baba ńlá wọn, wọ́n ti sáré débi tí kò yẹ kán dé. Wọ́n ti kọ́lá tí wọ́n pọ̀ mọ́ tiwọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ.
Àdánwò ńlá leléyìí o. Tí mo bá gbẹ́bọ, èmi á kú. Ó fi hàn wípé èmi á fi ẹ̀mí mi lélẹ̀ kí ègún ikú òjijì kó lè parun nídìílé wa. Ẹ̀rín tèmi bá wá kú, ṣé ìyà ò ní jẹ àwọn ọmọ tèmi? Àṣejẹdẹ̀ tún rèé tó dàbẹ̀ ní pé yẹn tún ṣẹ́pẹ́rẹ́ díẹ̀. Tí mo bá jàsèjẹ, gbogbo ìdílé wa á tún tòṣì. Ọlọ́run ọba, èwo ni ṣíṣe báyìí o?
Èso tó ń jẹ ló mẹ́yìn àwa kan. Àfi ká ṣá máa gbàdúrà, ká ṣá máa gbàdúrà o.
Ẹ màá dọ́dọ̀ ẹ títí 12 bọ̀bọ̀ yìí.
Torí kò sẹ́ni tó mọ̀.
Ẹ o serious ni. Kò sí wàhálà. Gbogbo ẹ máa wà ọ̀rẹ́ lágbára Ọlọ́run. Jọ torí Ọlọ́run jẹ́ kí n gbé kọ́ọ̀lù àǹtí mi, màá pè padà, màá pè padà, ṣùgbọ́n. Ẹ káàárọ̀ mà.
Káàárọ̀ ọkọ mi, ṣàlàáfíà lájì.
Dáadáa ni mo wà mà.
Ìyàwó mi ńkọ́?
Àlàáfíà nìyàwó yín wà.
Ńbo ló wà ná?
Mo wà ń lè.
Oh, ok. Ẹ wo, èmi àti ẹ a nídìí láti jọ débì kan láàárọ̀ yìí.
Ṣé kò sí mà?
A jọ fẹ́ débì kan, ó ṣe pàtàkì.
Ṣé kò ṣe sọ ń lé ni?
Èmi ti ń jáde ńlé ń sìn, mò ń lọ sọ́fíìsì ni. Ṣé wàá bá mi lọ́fíìsì ni àbí kí n kúkú yálé gbé ẹ?
Kánjúkánjú bẹ́ẹ̀ ni.
Ẹ àló important, a gbọ́dọ̀ fi falẹ̀.
Ok. Màá wá bá yín lọ́fíìsì ńgbà yẹn. Máa máa bọ̀ ń sìn.
Ok, ó dáa.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa, gbogbo ilé mi ńkọ́? Ṣé kìí ṣe pé nítorí àṣejẹ yìí lẹ fi wá? Òru lẹ́jẹ̀ àìrẹ́bọra lójú ọ̀sán, ó dìràwọ̀ ṣàṣà lóru. Òru là á jẹ́, òru ni, òru ni.
Àǹtí mi, kí la fẹ́ jẹ lóru? Kí ni nǹkan tá a fẹ́ jẹ láago 3 òru? I don't understand.
Ẹ wí fún ni.
Bàbá, mi ì sọ nǹkan kan fún wọn.
Ẹ pò sàn ẹ̀yin ọ̀rẹ́ wa, àwọn baba ńlá yín wọ́n ti rìnrìn àjò kan nítorí kẹ́ ẹ lè bá a lówó, kẹ́ ẹ lè bẹ́gbẹ́ pé, kẹ́ ẹ lè tẹgbẹ́ yín yọ. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá dé, kẹ́ ẹ máa jẹ́ rọrùn, kẹ́ ẹ máa mú rọrùn. Ṣùgbọ́n bọ́ bá rí bẹ́ẹ̀ tán, ẹ̀mí yín ègún o. Tẹ́ ẹ bá ti ń pọ̀ mọ́ 50 ọdún lẹ́ẹ̀ jáde láyé. Bẹ́ẹ̀ ni, kì í ṣe kì í yẹ ọwọ́ alákẹ́dùn ọ̀gbọ́dọ̀ sí mọ́. Èyí wá ní àǹtí rẹ̀ mọ̀ lọ sáré wá ìpè bẹ́ẹ̀ ṣe ní kú, àgbáyé lówó yín, àgbáyé lọ́rọ̀ yín, bí ó ṣe dàgbáyé pẹ́ sí, tẹ́ ẹ̀ mọ́ gbó, tẹ́ ẹ̀ mọ́ tọ́ láyé ẹni o. Òru là á jẹ́ o, òru lẹ́ẹ̀jọbẹ̀ yìí o, kí gbogbo àjànú owó òun lè rọ̀ lára yín. Torí bóyá ọ̀dọ́dọ́ bá rọ̀, yóò rọ̀ tewétewé ni, bí tẹ̀tẹ̀ bá rọ̀, yóò rọ̀ tegbòtegbò. Àtòdí ọ̀run lẹ́jà àrọ́ ti rọ̀ wá sóde ìsálayé, kò jù bá lọ. Yóò bá rọ̀ lára yín lẹ́ẹ̀bà máa ṣe ilé ayé yín lọ. Ṣùgbọ́n o, ẹ ní ní owó mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹ ní lówó mọ́, nínú ogún yín lẹ́ẹ̀ tí máa jẹ́, ẹ máa làkàkà ní lẹ́ẹ̀ máa fòró, kò sígbà yín gbádùn bíi ti tẹ́lẹ̀ mọ́. Ẹ̀mí yín ọ̀wọ́ àgùn, wọ́n fẹ́ẹ́ lè máa gbé yín sá lórùn.
Àǹtí mi, àṣejẹ kí n má lówó mọ́ lẹ́ni kí n wá jẹ.
Kò rí bó ṣe rò yẹn, try láti understand.
Ah, kí n má lówó mọ́. Bàbá, àǹtí mi máa padà wá rí yín, àmọ́ kò ní ṣe jẹ lálẹ́.
Gbogbo èròjà tá a ti wá rà ńkọ́?
Ó máa kúrò lẹ́nu mi lẹ́nu.
Gbogbo tá a ti wá pèsè jàbàjàbàjàbà.
Jayé. Ẹ bàbá, ẹ jẹ́ kí n lọ bá sọ̀rọ̀, ọmọdé ló ń ṣe.
Àfi kọ́ ọba sọ̀rọ̀, gbogbo èròjà tá a ti wá kójọ ńkọ́?
Lọ bá sọ̀rọ̀. Àtúnṣe bó bá ṣe ṣe àtúnṣe.
Èmi ò gbowó, ń gbowó.
Ẹ jẹ́ kí n lọ bá Jayé.
Akiri yóò dá nǹkan kan mọ̀.
Bàbá wọn ò gbà. Tí wọ́n bá ń tàn ẹ́, má tanra ẹ̀. Bísílọ́lá, kò yẹ kó o tanra ẹ̀ o. Wọ́n ní tápá ò bá ṣiṣan, èèyàn á dẹ̀ ká lérí. Kò yẹ kí n lajú mi sílẹ̀. Kátẹ́gùn dẹ̀ fẹ́ pàǹtí sí. Ọlọ́run má jẹ́ kí n kú fọ́tayọ̀. Alátiṣe mi, á mà ti ṣe ara ẹ̀. Bàbá, ẹ gbà mí. Àbúrò mi máa yarí pátápátá, ó lóun lásìjẹ kankan jẹ.
Ọ̀dà ni kò wú jẹnu, àrà tó bá sì wo níbodè ní ó fèrò oko ṣe. Ẹ̀yin lẹ láyé yín, bẹ́ẹ̀ àṣìṣe sáyé ara ẹni kò bọ́ lọ́hùn nú. Ó bá sì wù yín ni ẹ lò gbá yín. Ọmọ olówó náà máa fọ lówó rìn, yóò sì máa fọ lówó yan. Ẹ̀yin ní ẹ̀ máa lọ máa gbádùn owó yín.
Ẹ wo bàbá, ẹ má ṣe báyẹn sọ̀rọ̀, tèmi ní kẹ́ ẹ rò. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ẹ̀dá kan ò ní gbọ́jọ́ ọkú ẹ̀ kínú ẹ̀ ò dùn. Mo mọjọ́ orí mi bí mo ṣe jókòó yìí. Bẹ́ẹ̀ ni 49 years ni mí bí a ṣe ń wò mí yìí.
So ó túmọ̀ sí pé o tó lọ́dún kan sí, ọdún kan náà tó ọ, o lè lálé mọ́ kó o tó lànà kàtà, kó o ṣe bó ṣe wù ọ́, kó o pe dálù, kó o pe dáfọn. Adé ọmọ gbádùn àrà tó bá wo lówó ní fomi gbóná dá, ó lè fi tẹ̀bà, ó lè fi potí, wọ́n lọ láyé rẹ̀.
Bàbá, ẹ ṣàánú mi. Ikú mi ò dá lásìkò yìí, mo fi fá bẹ̀yìn, kí la lè ṣe?
Torí tìfá tó fi kún ni o, bọ́ bá rí bá wọn lọ pe àbúrò rẹ wá ni o. Tí àbúrò rẹ ọ̀bá débì kájọ sí fẹ̀yìn méjèèjì, kò sí ní tá a rí ṣe sí o. Bá a rí tàǹgìrì, awo òwú o, ọgbọ́n òdígí o, àyàfókun.
Àwọn tó wá káwa tó wá.
Jayé ọlá.
Àwọn tó wáyé káwa tó wáyé. Ibi wọ́n torí wọn bọ̀ a ò lè wí.
Ẹgbẹ́ ni ẹ,
Ohun wọ́n ṣe torí owó a ò lè sọ.
màá là ẹ̀ pa. Èmi mo young, mo dẹ̀ smart. Ọlọ́run. Yeah.
No, mi ì tí fẹ́ lọ fún holiday nsìn jàre, mo fẹ́ kó tó bí another 2 months. No, Canada máa lọ. Oh, serious, ó sì ya ìgbẹ́ kú. No. Má sọ̀rọ̀ ẹ lọ́jà yẹn. Àǹtí mi ló ń pè mí, mo mọ nǹkan tó ń pè mí fún. Wọ́n rán mi iṣẹ́ kan, mi dẹ̀ fẹ́ lọ ní jàre. Màá wọ́n tiẹ̀. Ìtumọ̀. Má sọ̀rọ̀ ẹ lọ, má sọ̀rọ̀ ẹ lọ. Má dáhùn. Yeah. No, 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 no. Ó lè tó. Jọ jẹ́ kí n pẹ́ padà, jẹ́ kí n pẹ́ padà. Jẹ́ kí n pẹ́ padà. Ah, ah. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ah. Ṣé tipá ni? Ọ̀rọ̀ yín ti yé mi, ẹ má wọrí. Alátiṣe mi, á máa ti ṣe ààrẹ ṣẹ́gbọ́n. Ẹ má pè mí pa jáde. Ẹ má pè mí pa.
Ẹ pé picture dídì fine. Ló fẹ́ wo irọ́ ni mọ́mì máa fi wọ̀.
Ó lè jọ́ náà.
Mọ́mì, mọ́mì,
Mọ́mí ẹ̀ wò.
mọ́mì, mọ́mì, kí ló dé? Kí lẹ̀ ń rò lẹ́nu ọjọ́ mẹ́ta?
Ṣé tí ń pè mí tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà, àti báyìí sọ̀rọ̀ láti ẹ̀kan ẹ̀ẹ̀kan dá wa lóhùn.
Kò sí nǹkan kan.
Kò sí kankan bíi ti báwo. Ṣe bẹ́ẹ̀ náà lè máa sọ pé òkú kì í farapamọ́ fún ẹni tó máa wẹ̀. Kò yẹ kó sí kankan lọ́kàn yín tó máa dùn yín tí ẹ̀ ní lè sọ fún àwa tá a jẹ́ ọmọ yín.
Ẹ káàárẹ̀ ẹ̀yin ọkọ mi. Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi náà ni. Ẹ kú àkíyèsí. Ṣẹ̀rí tí mo bá sọ fún yín pé mi ò ro nǹkan kan, irọ́ ni mo ń pa ọ́. Mo ń ro mẹ́wàá. Kò dẹ̀ sí nǹkan tí mò ń ro tó kọjá ọjọ́ ọ̀la ẹ̀yin méjèèjì. Bẹ́ẹ̀ ni. Ọlámìjú, Yọ̀sọ́lá, ejò ọkọ mi. Ṣé ẹ rí ilé ayé yìí? Mo fẹ́ kẹ́ ẹ rí nírìí wípé n tí ẹ bá fi àtẹ́lẹwọ́ yín ṣe, òun ni kó jẹ́ tiyín. Ẹ má bá wọn kánjú wá nǹkan kan lé ayé yìí o. Ẹ má bá wọn hùwà ohun ọwọ́ mi ò tó, má fi gọ̀gọ̀ fà á. Àtẹ́lẹwọ́ yín, ẹ má jẹ́ kó tàn yín jẹ. Jọ́rọ̀ mi yé yín. Ṣé ẹ rí ohunkóhun tẹ bá fẹ́ dáwọ́ lé nílé ayé, ẹ máa rọ̀jọ́ yín. Ohunkóhun tẹ bá fẹ́ dáwọ́ lé nílé ayé, ẹ máa ro ọjọ́ iwájú. Jọ́rọ̀ mi ti yé yín.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ṣé.
Ẹ̀hún mọ́mì, èmi àti àbúrò mi, I really appreciate ọ̀rọ̀ tẹ́ bá wa sọ lẹ́nu. Mo dẹ̀ wá fi ń dá yín lójú pé èmi àti àbúrò mi à ní disappoint yín mọ́.
Inú mi dùn láti gbọ́ yẹn láti ẹnu. Ó fi hàn pé gbogbo ohun tí mo sọ sílẹ̀ ó yé yín dáadáa. Ṣé àlàyé tí mò ń ṣe fún ọ yé báyìí? Bàbá jẹ́ kó yé mi wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Wọ́n ní tá a bá gbìyànjú láti jẹ àsèjẹ pẹ̀gbọ́n yìí, wọ́n ní lẹ́yìn ẹ̀ gbogbo ohun tá a bá ń dáwọ́lé á máa yọrí sí rere ni. Iṣẹ́kíṣẹ́ tó wù kó ní kálukú wa dáwọ́lé, owó á máa wọlé. Èyí tó tún wá ṣe pàtàkì ni wípé àní máa kú ní kékeré níran wa mọ́. Ó rí pé yẹn náà dà. Àyìnlá, ṣé ò gbọ́ mi ni?
Mo ń gbọ́ yín, mi kò lè ṣe anything stupid ni. Ah, sister mi, báwo ni mo ṣe máa lọ jẹ àṣejẹ kówó dúró Kẹ́mi lẹ́gùn? At what age? I mean, ẹ̀yin tẹ́ ti dàgbà tí ẹ̀ nílò owó mọ́lẹ̀ lè ṣerú ẹ̀. Èmi sì kéré, ohun mi kó wọlé wá bá mi ní rẹpẹtẹ. Ah, ẹ wá ń sọ pé kí n jẹ, mi ò lè jẹ o, mi ò lè jẹ.
Jayéọlá, jọ àbúrò mi, má ṣì mí gbọ́ ọ. Ó bá jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká pa ègún ìdílé ìrun. Ègún ìdílé ikú àìtọ́jọ́ yìí kò dáa. Ṣó wá dáa ká máa kú ní kékeré báyìí ni? Jẹ́ káwa náà dàgbà ká dògbò.
Mo ti gbọ́.
O ti gbọ́?
Mo ti gbọ́.
O ṣé my dear, o ṣé gan-an. Ìgbà wo wá ni ká wá lọ sọ́dọ̀ bàbá?
Tí bá ṣe tán máa pè yín.
Àyìnlá, ìgbà wo ló fẹ́ ṣe tán? Ṣé o mọ̀ pé kò yẹ ká fi falẹ̀? Kò yẹ ká fàsìkò ṣòfò.
Kò lè pẹ́ mọ́ tí bá ti pé 49 years bíi ti.
49 years. Wá Jayọ̀lá, ọ̀nà ṣé ariwo ni gbogbo ohun tí mò ń sọ yẹn jọ létí ẹ̀ àbí? Gbogbo ohun tí mò ń sọ yẹn ó jọ irọ́. Kí ni mo fẹ́ máa parọ́ fún ẹ fún? Dá mi lóhùn.
Àǹtí mi farabalẹ̀ gan-an. Ṣé tí n bá di àṣejẹ ṣókàn yín ni?
Ọkàn mi, ọkàn mi, torí mo nífẹ̀ẹ́, mi ìfẹ́ kó kú, mi ìdẹ̀fẹ́ Kẹ́mi tèmi náà bọ́.
Ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ ṣe nífẹ̀ẹ́ mi tó àtẹ̀lẹ̀ fẹ́ ká kún kékeré, ẹ lọ gbẹ́bọ̀ náà. Ẹgbẹ́ kọ̀ọ̀kan ní kúkú lórí wa. Ẹ wọ ẹ̀yin ti dàgbà o, ẹ ti bímọ, àwọn yín ti tójú bọ́, ẹ jẹ́ Kẹ́mi náà bímọ náà. Kí ló dé?
Jayéọlá, ohun tó ń sọ ni pé kémi lọ kú, àbí bẹ́ẹ̀ kọ́?
Tó bá jẹ́ nǹkan tó jọ létí yín nìyẹn, so be it.
Àwọn baba ńlá kan sáré owó. Wọ́n sáré owó kọjá kúnlẹ̀ yan o. Wọ́n tọwọ́ bọ ìṣúra àrọ́mọdọ́mọ. Wọ́n ti lo ìgbà.
Ẹ ṣé gbogbo òjò báyẹn náà lọ? Ẹ̀yin má worry. Èmi á bá Jayé ọlá sọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́ sí mi lẹ́nu.
O ṣé aya mi, mo fẹ́ kó yẹ wípé ọwọ́ ẹ̀ òun lójú mi wà báyìí. Ìwọ nìkan ni mo mọ̀ tó lè bá mi bá sọ ọ́. Bá mi bá sọ kó dẹ̀ yé dáadáa. Ọlọ́run á fún ẹ sọ.
Á gbọ́. Ẹ ṣèbí wọ́n ṣàsọ pé tí ẹ bá ti jẹ àṣejẹ yẹn, gbogbo ẹ ti níyànjú.
Ó tán.
Ọ ẹ wo, ẹ dá yòókù dà mí, ó máa gbọ́ lágbára Ọlọ́run. Tí n bá dẹ̀ ti gbà sọ tán, màá wá fún yín lábọ̀.
Ọkàn mi balẹ̀. O ṣé, mo dúpẹ́. A jẹ́ pé màmá retí ẹ. Ṣé.
Mọ́mì, nígbà tí wàá làwọn terrorism pọ̀ sí lójoojúmọ́ ní camp commander bá ní pé ah, òun dẹ́ anybody dúró o. Kí á ní mo ti palẹ̀ mọ́ ọ̀rọ̀ mọ́ mi á fi ṣe kójú má rí gbogbo ara lògùn ẹ̀.
Mo jẹ́rìí èmi náà ló jọ. Gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá ń bẹ̀ náà làwa náà ń gbọ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi ṣọ́ ẹ lọ láyọ̀, tó ṣọ́ ẹ padà láyọ̀ àtàlàáfíà. Ṣó ti wá rí reason tí mo fi sọ wípé mi ìfẹ́ kó o lọ nígbà yẹn? Ṣé wọn náà ti rí nísìn? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wá o, ó padà lọ mọ́ o, ó lọ mọ́.
Mọ́mí, ẹ má tiẹ̀ dá lóhùn. Ẹni tó sọ pé káàmpù ò dà. Ìwọ ló tún tóbi báyìí. Anyway, thank God you are back.
Àbí o, fọ́ọ̀nì ṣé straw lọ fi fẹ́ jẹun ń bẹ̀?
Mo yọ ń darí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wow. Mo enjoy oúnjẹ mi.
Just follow my instructions. Okay? Yes. Láyé láyé. Yá ìgbésẹ̀ kan sílẹ̀ sí. Yes, darling. Má lajú o. That's the rule of the game. The rule of the game, má lajú o. Aha. Aha. Má tí lajú o.
Ìlà.
Okay. Now turn to your left. Yes. Yeah, fi mí sílẹ̀. Má tí lajú o. Yeah. Lajú báyìí. And this is your car.
My car.
That's your car.
Are you serious?
Yes, mọ́tò ẹ̀ nìyẹn. You like it? Yes.
Oh, baby, the key. I can't believe this. Ah! Hey!
Yeah.
Oh. Baby, thank you so much.
You're welcome, my darling.
Oh, I love this.
You
God bless you.
You deserve more, darling.
God bless you, baby. God bless you. Baby,
Hey, sugar.
ọkọ mi, olówó orí mi, ó múnú mi dùn.
What's up, darling? Hmm?
Wo ọ̀rọ̀ ìbànújẹ́ Ọlọ́run jẹ́ kó wọnú ayé ẹ̀.
Àmín o, àmín, àmín, àmín.
Ah, ó ṣé ọkọ mi, thank you so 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 much.
You're welcome, my sweetie. You see, you deserve more, darling. Sórí ìdùnnú ọkọ ní tí inú aya bá ti ń dùn. Kí là ń ṣiṣẹ́ fún? À ń ṣiṣẹ́ torí ìyàwó, à ń ṣiṣẹ́ torí ọmọ náà ni.
That's true.
You're not supposed to thank me.
But as a matter of fact, èmi mọ̀ pé mi ò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán náà. Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àmín o.
Ó ṣé gan ni.
Ọlọ́run yẹn gan ló wá yẹ ká fi gbogbo ọpẹ́ yẹn fún.
Baby,
Yes, darling.
ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mm-hmm.
Yeah, and it's very important.
Okay.
Àǹtí pè mí, wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. We discussed at length. Wọ́n sọ fún mi pé àwọn ti bá ìjókòó, àwọn ti sọ̀rọ̀ yìí fún ẹ. Ó dẹ̀ láwọn ìgbésẹ̀ kan tó yẹ kí ẹ jọ gbé. Ipe but ó fà á kékọ́rí. So èmi wá promise wọn pé I will talk to you.
Àǹtí pé wọ́n rú ẹjọ́ yẹn fún ẹ. Wọ́n pe ìwọ, wọ́n rú ẹjọ́ yẹn fún ẹ. Àǹtí ń wá pípọ́n ojú mi. Yes. Tí wọ́n fẹ́ kí n disrespect àwọn, màá disrespect wọn.
Jayéọlá, ó ṣe take it easy. Ok, jẹ́ ká ṣe báyìí. Tó bá rí pé nǹkan tá à ń ti sọ fún ẹ pé o believe ẹ. You as a man, ó ṣe jáde sọ̀rọ̀ yìí kí wọn náà lè mọ̀ ọ́.
Wọ́n má tiẹ̀ lọ síbẹ̀ rárá. Má sọ yẹn mọ́ nǹkan tí mò ń ṣe, orí mi dẹ̀ pé. Ah, kí ni ìtumọ̀ yẹn? Ọmọ ọdún mélòó ni mí? Tí wọ́n sọ pé ẹ kí wọ́n máa ṣètùtù owó kí ọlá àti tèmi kò stop torí Kẹ́mi tí wọ́n lè gùn. Ibo ló ti ń ṣerú ẹ̀? Ah!
Why you?
Kọ́ tí ẹ má gbé wá ni. Jayéọlá lorúkọ mi ń jẹ́. Mo dẹ̀ máa jayé ni. Ẹni tó bá sọ pé kí n má jayé òun ní èmi jayé. What does she mean?
Ṣé o ò dẹ̀ rò wípé àǹtí yìí she means well for us?
No! No! A big no from me. Wọ́n dira wọn mú. Ah!
Jaiye,
Gbogbo yẹn ọkọ mi.
Jaiye.
Please stay out of this. Yes. Má dá sí. Má dá sí. Mi tiẹ̀ gbọ́rú ẹ̀ rí.
Adako dàrú, I mean, she meant well.
Sweetie, no! Ah!
Okay.
All right, ẹ ṣé.
Ẹ ká sọ.
Ọlámìjú, báwo ni?
Mo ti wo inú ọ́fíìsì.
Ẹ mo lọ yanjú àwọn ọjà kan ni.
Ẹ jọ̀ọ́, mọ́mí ò sí ara nì.
No, mi tiẹ̀ tí rí wọn lónìí rárá. Then ó dà pé mo try line wọn, kò wọ́n pick, ó kàn ring dànù ni.
Wọn ò gbé kọ́ yín bíi ti báwo. Wọ́n máa gbé.
Ẹ
Ok, ẹ jẹ́ kí n try lẹ́ẹ̀kan sí i. Why tí mọ́mí ò pick call?
bóyá wọ́n dẹ̀ lọ sí meeting.
I'm not too sure. Ẹ jẹ́ kí n lọ check wọn lé.
No problem.
Màmá rí ilé tuntun báyìí.
Pẹ̀lẹ́, kó take care ẹ.
Mọ́mọ́, mọ́mì, ẹni kọ́. Mọ́mì, àbúrò yín ló pè yín ẹ̀ẹ́dẹ́gbẹ́. Mo ń bọ̀ mà, mo ń ṣe nǹkan lọ́wọ́ nílé. Oh, èmi ni wọ́n ń bọ̀.
Àdúnnídùnní dùnní dùn kẹ́kẹ́. Kí ló ṣẹlẹ̀? Níbo ló dà? Ṣọ́lọ́sàn nílé ni?
Mọ́mí ló rán mi iṣẹ́.
Ṣé àwọn ṣìfò tó ti dé ni? Ó falẹ̀ lọ lé ni.
Ọ̀sán ẹ̀wò lòfin ló máa bẹ̀rẹ̀ nìyẹn. Ṣí gate fún mi kò yẹ kí n jáde.
Wo ìyẹn ò tiẹ̀ kàn mí, o bá fọ̀sán lọ, o bá forú lọ, ṣàbámú eléyìí tó máa ń dà wá pọ̀.
Mọ́mí ló rán mi iṣẹ́, jẹ́ kí n tètè máa tó bá jáde sọ́mọ máa sọ̀rọ̀ sí mi pé àtẹ̀kọ́ táwọn sì rán mi iṣẹ́, jẹ́ kí n tètè máa lọ. Mọ́mí ló rán mi iṣẹ́ tó tọ́.
Wà á má kó dájà wálẹ̀ o.
Jẹ́ ń dé.
Má dalẹ̀ mi kílẹ̀ má da ẹ o.
Mo dalẹ̀ tì mí lè dalẹ̀, mi lè dalẹ̀, ó yẹ kó mọ̀.
Má dalẹ̀ mi o.
Ọlámìdùn, báwo ni?
Wo wá mi sí. Ṣé bá wọn padà sílé lẹ́yìn tó jáde láàárọ̀?
Ọlọ́run ti ṣeun. Ṣẹ́ni kò pẹ́ tí ẹ lọ báyìí, kò lè pé ìṣẹ́jú 5 ni mo kàn gbọ́ pínpínpín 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 ní ẹnu gate. Bí mo ṣe gbọ́ pínpínpín, mo kàn ṣí ilẹ̀kùn fọ́kọ̀, bọ́kọ̀ ṣe wọlé, ọkọ̀ dẹ̀ park.
Bí gbogbo ẹni sọ̀hún jáde, kí ni mo bí ẹ́ kí ló ń dáhùn? Tó bá ti rádùn ní báyìí, gbogbo nǹkan tó ń ṣe ẹ́ ti tán.
Ok, madam ti wà nulẹ̀, ṣẹ́gbọ́ èmi ní tí má ti rádùn ni.
Mọ́mì, fruit ni mo tún wá.
Ẹ pé mọ́mì, mo ti dààmú gan-an. Mo wá yín dé ọ́fíìsì, wọ́n ní ẹ̀ sí ní ọ́fíìsì. Mo pe nọ́mbà yín ẹ̀ gbé kọ́, even manager pé wọ́n ní ẹ̀ pì kọ́ àwọn. Ṣé kò sí mọ́mì?
No, kò sí nǹkan kan. Mo jáde kó dẹ̀ lè dá ni mo bá lọ.
Mo wà surprise pé wọ́n mi dẹ̀ lò. Látìgbà tó ti dé, mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ò dá mi lóhùn. Àbúrò wọn pè, mo tún wá fún wọn ní fóònù, wọ́n mi ò pick ẹ o. Ṣó ti rí, fruit ló wà lẹ́yìn, best fruit wọn, mo tún gbé pé kàn jẹ, wọn ò dá mi lóhùn.
Ìbọn mọ́mì, ẹ try kí ẹ tiẹ̀ jẹ ẹyọ kan nínú nǹkan.
Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan.
Hello there. How are you? Yeah, sure.
How was your day?
That's good.
Ọlámipọ̀ sí. Ó ti ń pè mí látàrò pé àwọn ò rántí, báwọn dẹ̀ ń pè wọ́n wọn ò gbé fóònù wọn. Wọ́n lọ pè wọ́n náà, wọ́n náà gbé kọ̀lẹ̀.
Èmi mọ bí táwọn tí wàá bọ̀ wọn orí kọ̀ wọn mi ò gbé ni. Mi ò wọ́n wá gbé kọ́ wọn mọ́ nǹkan tó fẹ́ bá mi sọ bọ̀ mi.
Ok, èmi náà ń pè ẹ́ wọ́n ṣé òun kọ́ tèmi náà ni.
Sweetie, mo ti délé tó ń gbà tó pé mo kọ̀ mo ní kí n má waste credit mi náà.
Anyways, kí ló fẹ́ jẹ báyìí?
Anything tó bá fún mi, ebi yẹn really pa mí honestly.
Ok, mo ń bọ̀.
Okay.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rà mà. Ẹ pẹ̀lẹ́.
Bàbá ọkọ mi, ẹ kújọ́ mẹ́ta, ṣé iṣẹ́ ń lọ?
Yes ma. Ẹ adúgbò fọlọ́run.
Ẹ ṣeun.
Ṣé kò sí? Kí ló ṣe yín?
Ah, ìtìkú ẹ̀gbọ́n yín sọ mí dàrẹ́ o. Bí mo ṣe rí nìyẹn o.
Ẹ dúró, gbogbo properties tí ẹ̀gbọ́n mi filẹ̀ fún yín kọ́.
Ọ gbogbo properties ló ti lọ pátápátá. Èyí tó máa jóná ti jóná, ilé tó máa wó ti wó. Èmi gan-an iṣẹ́ mi gbogbo ẹ̀ ló ti run pátápátá. Kódà ilé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo rúùfù ẹ̀yìn ẹ̀ ló ti já pátápátá.
But láàárín ìgbà wo sígbà wo? Ẹ̀gbọ́n mi kú kò ì pé 2 years now.
Èyí tá a rí nìyẹn o, wàhálà yẹn pọ̀. Àmọ́ ń gbà wàhálà yẹn dé góńgó ẹ̀mí mi, Lèmi náà jáde sọ̀rọ̀ ara mi. Nígbà tó máa sọ fún mi, wọ́n ní nílé yín èèyàn ń jogún kankan níbẹ̀, pé ẹni tó bá jogún yẹn ogún yẹn máa run ni. Gbogbo iṣẹ́ mi ti run o.
It's okay. Ẹ jẹ́ kí n bá yín wà kankan náà, àá dẹ̀ máa sọ yòókù. Àfarabalẹ̀ sọ ṣẹ gbọ́. Ẹ jẹ́ kí n bá yín gẹ̀ẹ́sì.
Ká ṣá máa gbàdúrà, ká ṣá máa gbàdúrà o, torí kò sẹ́ni tó mọ ohun táwọn baba ńlá wa tán là kọjá. Torí kò sẹ́ni tó mọ ibi àwọn baba ńlá wa torí bọ̀ tó wá ń fa ìjìyà sáyé wa. Bóyá àwọn bàbá wa ti jẹ́ tán, bóyá àwọn bàbá wa ti là tán, bóyá wọ́n tiẹ̀ ti lo
Àtàárọ̀ ni mo ti ń pè wọ́n, wọn gbé fún mi.
Wọ́n gbé kẹ̀.
ẹ̀mí gígùn
Honestly, màá ti pè wọ́n tó 17 times.
Ok, jẹ́ ká máa lọ sọ́dọ̀ wọn.
Ah, sóde mi ò lè jáde mọ́ lẹ́ni. Mi ò lè jáde lọ sẹ́ni ibi ẹ̀ mọ́ lẹ́ni yìí o.
Jaiye, are you joking? Jẹ́ ká lọ now.
Ó ti rẹ̀ mí, mi ò jáde mọ́ lẹ́ni, màá lọ lọ́la.
Why must you procrastinate?
Problem mi ni pé kí ni reason tí wọ́n ṣe gbé call sí? Oh, wọ́n ń bínú, right? Wọ́n ń bínú.
Tá a bá débẹ̀ a máa confirm now.
Kọ́ ṣọmọ reason tèmi ṣe ń pè wọ́n.
Ó dàbí pé òfin kìíní bí mo ṣe ń fi ilẹ̀. Ìwọ náà wò yàtọ̀ pé ta rí yẹn. Ẹ́ gbogbo kí ni bó ṣe rí. O understand nǹkan tí mò ń try láti sọ fún ẹ. Ṣèbórí ìyá sọ pé yẹn, you saw her, right? At the end of the day, ó lose ọkọ ẹ̀, ó lose gbogbo wealth wọn. Look at the way she's walking about. Bí ẹni tí ò ní bearing. Ó dẹ̀ jókòó síbi ọ̀dẹ̀ ń sọ fún mi pé ò ní lọ lẹ́ni. You have to do this thing o.
But sóde o kàn sọ kínní náà ni kò easy now. Kò easy, mo dẹ̀ tún agree pẹ̀lú ẹ̀, mo ní màá lọ ṣe, màá ṣe lọ́la. This thing is not easy. Ah, kọ́kọ́ dídé sọ fún ẹ pé okay, wealth mi dẹ̀ máa lọlẹ̀, máa dẹ̀ gbà.
I understand. Seriously, I do. But we are talking about your life, which is more important to me. Sori tí ẹ̀mí ẹ̀ bá wà, ìrètí ṣì wà. We can still do anything together. I don't want to lose you.
It's okay dear, it's okay. Màá lọ lọ́la, màá ṣe. That's all, okay?
Okay, tomorrow, ṣe. As early as possible, please.
But I'm just so upset with her. Kí ló tún wọ̀n ní gbé kọ́ mi?
I just hope she's fine.
Àwọn tó wá káwa tó wá.
Ṣé ò sí o arákùnrin tá a rí ọ?
Bàbá, mo mọ̀ pé ń bínú sí mi ni, ó dẹ̀ tó kẹ́ bínú. Ẹ torí Ọlọ́run, mo fi Ifá tẹ̀yìn sí, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, mo ti ready láti jẹ àsèjẹ yẹn nísìn. I mean àsèjẹ tí àǹtí mi ní kí n wá jẹ ńjọ́ yẹn. Mo ti ready láti jẹ nísìn, ẹ jọ̀ọ́.
Àṣejẹ gbáyé pé àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wíńdò ní ọ̀ ń fọnú fìrì, ọ̀ ń fọnú fìrì bíi màálù gbé mọ́ngòrò àsóòtì ẹ̀ padà wá. Ẹ mọ̀ pé padà wá, mo rò pé mi rẹ̀ pé méjì ni. Bá a bá mọ̀ pọ̀ jẹ́ lọ pe àǹtí rẹ̀ wá ní ìsìn kẹjọ wá jẹ́. Bẹ́ẹ̀ bá sì ti jẹ́ sìkìsìkì ti dìnnú awolé òun bọ̀nà kò sí ìyọnu mọ́.
Okay, fine, but mo ti ń pè wọ́n látàrọ, wọn ò gbé fò.
Jaiye, kí ló ń sọ? Bàbá, Adétán.
Ìyàwó rẹ̀ ọjọ́ sọ fún bí ó ṣe máa ṣe nu o, bí ọ̀bá àǹtí rẹ̀ kò lè dá jẹ́ o. Gbá àǹtí náà ò rí, àǹtí náà ò lè dá jẹ́ o, àfi kí wọ́n jọ ríra wọn o, kí wọ́n jọ wá jẹ́ ní wàdà ń ṣe sà.
Ẹ ṣé bàbá, Adétán. Ẹ ṣé.
Mọ́mì, ah, mi bàjẹ́. Mọ́mì, mọ́mì, ah, yéé!
Ikú àìtọ́jọ́
Mọ́mì, ah, ìgbà tí màá rí wọ́n lé mọ́mì ẹ̀jẹ̀ jẹ́ bá mi.
tí ń sọlé ọlá dà o.
Bá mi sọ̀rọ̀ mọ́mì, mọ́mì, mọ́mì jọjọ mi.
Mọ́mì, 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 ẹ jọ̀ọ́ tó lọ, mọ́mì, ẹ dìde ńlẹ̀, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má kú, tọ́lá ṣe báyìí torí Ọlọ́run, mọ́mì.
Tí ń sorísun ayọ̀ dìbànújẹ́.
Ọlọ́run, mọ́mì,
Dákun Elédùà
hello, ẹ jọ̀ọ́ ẹ má bọ̀, mọ́mì ni à ń pè wọ́n, wọn dáhùn, ẹ jọ̀ọ́ ẹ má bọ̀, mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́, mọ́mì, yé, mọ́mì, ẹ jọ̀ọ́, Ọlọ́run, tàlà wá ṣe báyìí torí Ọlọ́run, mọ́mì,
kó yá lóhun tiwa. Ikú àìtọ́jọ́
Bá mi wò wọ́n,
tí ń sọlé
mọ́mì.
ọkùnrin ni ẹ.
ọlá dà o. Tí ń sorísun ayọ̀ dìbànújẹ́.
Orí mi ẹlẹ́dàá mi o, ikú ti pa láàánú mi, Ọlọ́run ṣàánú mi o.
Dákun Elédùà má jẹ́ kó yà
Ta ló tún fẹ́ tọ́jú mi, ta ló fẹ́ ṣàánú mi? Ikú ti pa láàánú mi, ìyá tó ń ràn mí lọ́wọ́ tó ń tọ́jú mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe wọ́n?
Mọ́mì mi ti kú.
Gbèsè kan tí gbogbo ẹ̀dá jẹ ní
Mọ́mì ni o. Mọ́mì
Kí lẹ sọ?
mọ́mì ti kú.
Yéè! Wọ́n ṣe kí ni?
Wọ́n ti kú.
ọ̀nà kan tí gbogbo ẹ̀dá.
Àǹtí mi ti kú. Mo dáhùn. Àǹtí mi ti kú. Wọ́n ti kú.
Wọ́n ti kú. Wọ́n ti kú.
Mo dáhùn.
Ikú àìtọ́jọ́ má jẹ́ kó yà Lọ́dọ̀ wa Elédùmarè, ẹ̀bẹ̀ lábẹ́ o.
Yéé, orí mi ẹlẹ́dàá mi o. Ìyá dáadáa.
Jayéọlá. Gbogbo ilé tó ń ṣe yìí, this is not the time for it o. Nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Ọ̀nà tí irú ò ní gbà ṣẹlẹ̀ mọ́ yẹn ni kò jẹ́ ká wá o. Because as it is, I'm scared and I don't want to lose you. Sori, jẹ́ ká tètè mọ bá ṣe máa padà lọ sọ́dọ̀ bàbá yẹn kó bá wa ṣe àṣejẹ yẹn kó lè jẹ́. Ẹ́ ìyẹn lèmi fi pòun ní solution báyìí sí yìí o. Ó ṣe bó ṣe ń jókòó tó ń ronú yìí o. Ẹ́ baby, sorry, mo understand ẹ.
Ikú àìtọ́jọ́
Mo feel pain ẹ. But jọ̀ọ́ díẹ̀, eh?
tí ń sọlé ọlá dahoro.
I don't want to lose you. Ọlọ́run tẹ̀ ń jẹ́ kí mi jókòó tán wọn kọ́ láyé mi.
Ikú àìtọ́jọ́ tí ń sọ orísun ayọ̀.
Ó kú.
Bẹ́ẹ̀ ni bàbá, àǹtí mi ti kú torí Ọlọ́run.
Àǹtí rẹ kú. Yeyeyeyeyeyeye. Ká wí fún ni ká gbọ́. Ìlọ́dà alọ́yẹ ni. Ká sọ̀rọ̀ fún ni ká gbà níyì ọmọ èèyàn. Àwí ìfẹ́ àpọ̀ ọ̀gbà. Ìní wọ́n fi fọwọ́ àbámọ̀ bomi sẹ́nu. Bí afágbó mọ̀mọ̀mọ̀ tó lòun lọ́nú gbòòrò lọ lè máa wo àgbò mọ̀mọ̀ tó wọnú gbòòrò ó di kése.
Torí Ọlọ́run, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jẹ́ kí n dá àsìjẹ ìjẹ torí Ọlọ́run, ẹ jẹ́ kódà tẹ́ bá ní kí n jẹ tàǹtí mi gan máa jẹ méjèèjì pọ̀ torí Ọlọ́run, ẹ ṣàánú ẹ bá ń jẹ́ pọ̀ ẹ má.
Ọjà kú. Ọ̀tán. Ọ̀jẹ̀ pọ̀. Ó lè jẹ́ mọ́.
Ah bàbá,
Ó ti jù. Ike ti gbé ike fọ́. Èṣù ti lọ aládàánù. Àpálábẹ́ tí ògbógbó nípasẹ̀ òrìṣọ kò ṣeé jẹ.
Ó túmọ̀ sí pé mi náà máa kú nìyẹn.
Èmi ọmọ ọsàmọjọ orí jẹ́ ẹ̀ máa ṣe lé yín ẹ̀ tó kú. Ọ̀sàmọ̀.
Mo dáràn, mo dáràn, mo dáràn bàbá, torí Ọlọ́run ẹ bá ń wá solution sí,
Ẹ má pẹ̀lú èmi o. Àwù
Ibi
ẹ bá ń wá solution.
ẹ̀yìn ọkọ̀ ẹ sọ pé nu aṣoṣọ kọ́ tọrọ.
baba ńlá àwọn baba ńlá kan sáré owó. Wọ́n sáré owó kọjá kúnlẹ̀ yan o. Wọ́n tọwọ́ bọ ìṣúra àrọ́mọdọ́mọ. Wọ́n ti lo ìgbà onígbà mọ́ tiwọn. Àrọ́mọdọ́mọ irú wọn wá ń ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kó máa lérè o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ. Láláì mọ̀ pé àwọn baba ńlá wọn, wọ́n ti sáré débi tí kò yẹ kán dé. Wọ́n ti kọ́lá tí wọ́n pọ̀ mọ́ tiwọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ. Àwọn tó wá káwa tó wá. Àwọn tó wáyé káwa tó wáyé. Ibi wọ́n torí wọn bọ̀ a ò lè wí. Ohun wọ́n ṣe torí owó a ò lè sọ. Èso tó ń jẹ ló ń mẹ́yìn àwa kan. Àwọn tó wá káwa tó wá. Àwọn tó wáyé káwa tó wáyé. Ibi wọ́n torí wọn bọ̀ a ò lè wí. Ohun tó ń ṣe torí owó a ò lè sọ. Èso tó ń jẹ ló ń mẹ́yìn àwa kan. Àfi ká ṣá máa gbàdúrà, ká ṣá máa gbàdúrà o. Torí kò sẹ́ni tó mọ ohun táwọn baba ńlá wa tán là kọjá. Torí kò sẹ́ni tó mọ ibi àwọn baba ńlá wa torí bọ̀. Tó wá ń fa ìjìyà sáyé wa.
Bóyá àwọn bàbá wa ti jẹ́ tán, bóyá àwọn bàbá wa ti là tán, bóyá wọ́n tiẹ̀ ti lo ẹ̀mí gígùn tó yẹ ká wà lò. Ibo la ó gbé gbà o, àfi ká ṣá máa bẹ̀lẹ́dùwà o. Olóyìnbó sọ pé blood pattern, olóyìnbó sọ pé bloodline. Ta ló mọ ogun ẹ̀jẹ̀ sí ẹ̀jẹ̀ tó ń yọ ayé òun lẹ́nu?